Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé ká jẹ́ kí ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ ní iwájú gbogbo ènìyàn, kí wọ́n lè rí iṣẹ́ rere wa, kí wọ́n lè yin Bàbá wa lógo tí ń bẹ ní ọ̀run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Lúùkù. A wà ní Lúùkù orí 10, ní báyìí a kà ẹsẹ̀ 33 títí dé 34. A kà ẹsẹ̀ 37 náà, ìyẹn ní ìwé Luke orí 10. A kà ẹsẹ̀ 33 to 34, a tún wá ka ẹsẹ̀ 37 náà. Ẹ jẹ́ á kà báyìí. Ó sọ fún wa, ó ní ṣùgbọ́n ará Samaria kan bí ó ti ń rìn àjò, ó dé ibi tí ó gbé wà, nígbà tí ó sì rí, àánú ṣe é. Ó sì tọ̀ ọ́ lọ, ó sì dì í lé ọgbẹ́, ó sì da òróró òun ọtí wáìnì sí i, ó sì gbé e lé orí ẹranko tí òun tìkára rẹ̀, ó sì mú wá sí ilé èrò, ó sì ń ṣe ìtọ́jú rẹ̀. Ní báyìí ẹsẹ̀ 37. Ó sì dáhùn wípé ẹni tí ó ṣàánú fún un ni. Jésù wí fún un pé lọ kí ìwọ kí ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Hallelujah. Mo mọ̀ pé ìtàn yìí ó jẹ́ ìtàn tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, pàápàá jùlọ àwa tó bá jẹ́ pé a ti pẹ́ nínú ìjọ Ọlọ́run, a ó mọ ìtàn tí à ń sọ yìí. Òun náà ni ìtàn ọkùnrin ará Samaria, ẹni tó ṣàánú fún ẹni tí ó rí lójú ọ̀nà tí ó nílò àánú, ẹni tó ní ọgbẹ́ tó jẹ́ pé ó nílò ẹni tí yóò tọ́jú rẹ̀. Tó sì jẹ́ wípé Jésù sọ fún wa wípé àwọn èèyàn wà tí wọ́n ti rí ọkùnrin yìí ní ipò tó wà yìí, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ń lọ lọ́kọ̀ọ̀kan bí wọ́n bá ṣe rí, wọ́n á wò ó, wọ́n á lọ. Ẹlòmíì wà tó jẹ́ pé yóò wò ó wípé ah, ẹni ìlénà àánú o, ṣùgbọ́n kò ní í ṣe, á lọ, á tẹ̀síwájú. Ẹlòmíì wà tó jẹ́ pé yóò tiẹ̀ wò, yóò tún sọjú nù, á lọ. Jésù sọ fún wa pé lára àwọn tí ò bìkítà fún ọkùnrin yìí, àwọn ẹlẹ́sìn láyé ìgbà náà wọ́n wà ńbẹ̀. Ẹ bá ìmọ̀ àwọn ẹlẹ́sìn láyé ìgbà yẹn, wọ́n làwọn Farisí, àwọn tó jẹ́ wípé àwọn làwọn èèyàn máa ń wò láwùjọ gẹ́gẹ́ bíi pé ah, àwọn ènìyàn wọ́n súnmọ́ Ọlọ́run jù o. Tí wọ́n bá ti ń ronú èèyàn gẹ́gẹ́ bíi igbákejì Ọlọ́run, àwọn ènìyàn máa tọ́ka sí wípé àwọn eléyìí, ah, ọ̀tọ̀ láàyè wọn níwájú Ọlọ́run. Ó wá sọ pé àwọn yẹn, ọ̀kan lára wọn wà tó jẹ́ wípé ó rí ẹni tí ó wà ní ipò àìní tó sì sọjú nù, tí ò bìkítà bí ìgbà pé ó rí. Ó ní ṣùgbọ́n ọkùnrin ará Samaria, tẹ́ bá mọ nǹkan tí Jésù ń sọ nípa wípé ọkùnrin ará Samaria, gẹ́gẹ́ bí nǹkan tó ń lọ láyé ìgbà yẹn, àwọn ará Samaria jẹ́ àwọn tó jẹ́ wípé àwọn Júù ò kà sí gẹ́gẹ́ bí ìgbà pé wọ́n wà nínú bí májẹ̀mú táwọn ní pẹ̀lú Ọlọ́run, kí bóyá wọ́n jẹ́ ọ̀kan, wọ́n jẹ́ ara tàbí wọ́n jẹ́ ẹni tó ní májẹ̀mú, irú májẹ̀mú kan náà tàbí irú ìbáṣepọ̀ kan náà pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ni pé wọ́n yìí kà wọ́n gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ wípé wọ́n súnmọ́ Ọlọ́run. Àwọn tó jẹ́ pé tẹ́ ẹ bá wò wọ́n láti inú ìran àtẹ̀yà tí wọ́n ti wá láyé ìgbà yẹn, ẹ lè kà wọ́n kún wípé àwọn eléyìí ní àwọn ènìyàn Ọlọ́run. Nítorí pé àwọn Júù wọ́n máa ń wora wọn gẹ́gẹ́ bíi pé àwọn ni àwọn yàtọ̀, àwọn ni àwọn jẹ́ ẹni tó jẹ́ pé ó yàtọ̀ sí Ọlọ́run, tó jẹ́ pé ipò rẹ̀ ipò ọ̀tọ̀ ni níwájú Ọlọ́run, wípé àwọn làwọn ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Nítorí náà nígbà tí Jésù sọ wípé ọkùnrin ará Samaria, ó ń tọ́ka sí pé ẹni tẹ́ ẹ̀ lè rò, ẹni tó jẹ́ wípé tẹ́ ẹ bá wò ó dáadáa ẹ lè tọ́ka sí pé lè súnmọ́ Ọlọ́run, ẹni tó jẹ́ wípé tẹ́ ẹ bá tiẹ̀ wọnú ayé ẹ̀ gan, ẹ fẹ́ lè máa dá lẹ́jọ́. Ó ń sọ wípé ọkùnrin ará Samaria yẹn, ó wá béèrè wípé nínú gbogbo àwọn tí wọ́n ti ń kọjá tó yẹ pé téèyàn bá wò wọ́n, wọ́n dàbí ẹlẹ́sìn tàbí Àwọn tó ẹni tó jẹ́ wípé téèyàn bá wò, èèyàn lè má rí nǹkan kan lára ẹ̀ tó jẹ́ pé ó dàbí ìgbà pé ó jẹ́ ẹlẹ́sìn, ṣùgbọ́n tó jẹ́ pé ó ṣàánú fún ọmọnìkejì ẹ̀. Ẹ wá wò béèrè tí Jésù béèrè. Ó ní ẹ jẹ́ á lọ sí ibẹ̀, torí pé ibi tí Jésù ti béèrè béèrè yẹn, ibẹ̀ ò sí lára ibi tí mo kà. Nítorí náà ẹ jẹ́ á lọ sí ibi tí ọ̀rọ̀ yẹn wà gangan yẹn nínú ìwé Lúùkù orí 10 yẹn, ní ẹsẹ̀ 36 yẹn, ní ẹsẹ̀ 36. Jésù béèrè, ó ní pé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ta ni ìwọ rò pé í ṣe ẹnì kejì ẹni tí ó bọ́ sí ọwọ́ àwọn ọlọ́ṣà? Ó ní pé nínú gbogbo àwọn tí wọ́n ti ń kọjá yìí, ta ló rò wípé ó jẹ́ ẹnì kejì rẹ̀? Yẹn ni pé tó rí ẹni tó bọ́ sọ́wọ́ àwọn ọlọ́ṣà yẹn, ẹni tó jẹ́ pé ó wà nínú ẹni tó ní ọgbẹ́ yẹn, ẹni tó jẹ́ wípé ó ń japoró lọ́wọ́ yẹn, ta ló rí gẹ́gẹ́ bí ọmọnìkejì ẹ̀ láàrin gbogbo àwọn tí wọ́n ti ń kọjá? Ó wá sọ, ó ní kó sì dáhùn wípé ẹni tí ó ṣàánú fún un ni. Jésù sì wí fún un pé lọ kí ìwọ kí ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹni tó ń tẹ̀lé ẹ̀kọ́ Kristi, gẹ́gẹ́ bí ẹni tó bọ̀wọ̀ fún Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ rìn nínú ìfẹ́ Ọlọ́run, àwọn nǹkan kan wà tó yẹ pé tí Jésù Kristi bá sọ fáwọn èèyàn, ó yẹ kí gẹ́gẹ́ bí onígbàgbọ́ ká ṣàkíyèsí. Ara arú ẹ̀ ní nǹkan tí Jésù ń sọ yìí. Ó ní pé lọ kí ìwọ kí ó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ìyẹn ni pé ìlànà tí Kristi ń fún wa ó ní pé ká ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Bá bíi báwo káwa náà lọ ṣàánú fún àwọn tó nílò rẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, a máa ń fẹ́ kí Ọlọ́run fàánú rẹ̀ hàn wá. Àbẹ́mọ̀, èmi náà fẹ́ kí Ọlọ́run fàánú rẹ̀ hàn mí. Mo fẹ́ máa jàǹfààní àánú Ọlọ́run lójoojúmọ́ gẹ́gẹ́ bí tẹ̀yin náà. Ṣùgbọ́n Ọlọ́run ń retí wípé a lè máa retí àánú látọ̀dọ̀ òun, káwa náà má sọwọ́ àánú yẹn sọmọ nìkejì. Gẹ́gẹ́ bí ẹni tó ní àánú, gẹ́gẹ́ bí ẹni tó nílò àánú, tí àánú tẹ́ni yẹn nílò yẹn tó wà ní ìkáwọ́ wa láti fi hàn. Ìyẹn ni pé ara ọ̀nà tá a fi ń tan ìmọ́lẹ̀ fún àwọn mìíràn, ìyẹn ni pé tá a fi ń tan ìmọ́lẹ̀ Kristi, tá a fi ń lè jẹ́ kí wọ́n rí ìmọ́lẹ̀ Kristi, ó ní nípa àánú ṣíṣe. Abẹ́mọ̀ pé kò ń sẹ́nu nìkan lèèyàn fi ń jẹ́rìí sí Kristi, lèèyàn fi ń fi Kristi hàn. Nǹkan tí mò ń sọ nìyẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ̀yin tẹ́ ẹ bá ti máa ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì dáadáa, ẹ mọ̀ pé ara nǹkan tí mo máa ń kọ́ òun ni pé èèyàn máa ń fẹnu ẹ̀ wàásù ìyìn rere ni. Wípé kì í ṣe ìhùwàsí, wípé ẹnu lèèyàn fi ń wàásù ìyìn rere. Ṣùgbọ́n lóòótọ́ nǹkan téèyàn bá gbọ́ lèèyàn lè gbàgbọ́, àbí? Nítorí náà la sọ pé ẹnu la fi ń wàásù ìyìn rere. Gbogbo àwọn tá a sì rí tí wọ́n wàásù ìyìn rere nínú Bíbélì, ẹnu náà fi wàásù. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé ká jẹ́ kí ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ ní iwájú gbogbo ènìyàn, kí wọ́n lè rí iṣẹ́ rere wa, kí wọ́n lè yin Bàbá wa lógo tí ń bẹ ní ọ̀run. Kò sọ wípé ká jẹ́ kí ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ níwájú Ọlọ́run. A nílò láti tàn mọ́lẹ̀ níwájú Ọlọ́run. Àbẹ́mọ̀, nítorí pé Ọlọ́run gangan ìmọ́lẹ̀ ni. Èèyàn ń tàn mọ́lẹ̀ níbi tí ìmọ́lẹ̀ bá wà. Àbí ṣé ní ìsìn tí ẹ bá tá a bá rí ibì kan tá a tanná yoyoyo sí, tàbí ẹ jẹ́ n tiẹ̀ ṣàpẹẹrẹ báyìí, kó jẹ́ pé ọ̀sán la wà, a sì wà níta gbangba tó òòrùn ràn dáadáa, ǹjẹ́ a lọ gbé àbẹ́là jáde pé a fẹ́ fi àbẹ́là ríran lọ́sàn-án gangan níbi tó òòrùn ti tàn? A nílò rẹ̀, nítorí pé èèyàn yìí tàn mọ́lẹ̀ níbi tí ìmọ́lẹ̀ bá wà. Nínú òkùnkùn la ti ń tàn mọ́lẹ̀. Bíbélì sì sọ fún wa pé ó ní pé òkùnkùn ó wà nínú kíni o, òkùnkùn ní ayé yìí. Ìyẹn ni wípé láàrin òkùnkùn ń làwọn èèyàn ó ti rí i pé wọ́n ṣàkíyèsí pé ibẹ̀ ń mọ̀ yàtọ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ìyẹn ni pé à ń tan ìmọ́lẹ̀ síbẹ̀. Ẹ rí i pé téèyàn bá wà nínú òkùnkùn ní ìsìn, tó jẹ́ pé ilẹ̀ ṣú, tó òkùnkùn yẹn ṣú biribiri, tá a wà tá a wọ̀ tó tá a wò sí, àní rí nǹkan kan, gbogbo ẹ̀ ó kàn lọ ṣalalu ni. Àní rí bí ògiri wà níbì kan, àní rí bí kòtò wà níbì kan, bí òkè wà níbì kan, àní rí, torí pé òkùnkùn wà níbẹ̀.
Ṣùgbọ́n tí ìmọ́lẹ̀ kékeré báyìí wá fi wà ńbẹ̀, kí ni nǹkan tá a ṣe? Á ṣàkíyèsí pé ah, nǹkan kan mọ̀ wà ńbẹ̀ yẹn. Tí ìmọ́lẹ̀ yẹn bá tàn dáadáa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn nǹkan tó ti wà ńbẹ̀, tó wà ní sàkání wa, àtòkè àtilẹ̀ àtodò àti gbogbo ẹ̀, àtigi àtilé, gbogbo ẹ̀ la bẹ̀rẹ̀ sí í rí nítorí pé ìmọ́lẹ̀ ti tàn. Nítorí náà, nǹkan tó ń fi nǹkan hàn ni ìmọ́lẹ̀ jẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tó ń fi Kristi hàn, tó ń jẹ́ káwọn èèyàn mọ ẹni tí Kristi jẹ́, ó ní ìmọ́lẹ̀ tọ́lọ́run sọ pé ká tàn. Nítorí náà, bó la ṣe wá ń tàn mọ́lẹ̀ yẹn? À ń sọ nípa wípé nípa ìhùwàsí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ níwájú àwọn ènìyàn, kì í ṣe níwájú Ọlọ́run o, níwájú àwọn ènìyàn, a lè tan ìmọ́lẹ̀ kí wọ́n ó lè rí Kristi. Bó la ṣe wá ṣe, ẹ jẹ́ á wo àwọn bí ìlànà bíi mélòó kan tó yẹ pé Ọlọ́run fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ tí ó fi hàn wá nípa bá a ṣe ń tàn mọ́lẹ̀ yẹn. Ẹ ní kánmọ́kánmọ́, ẹ jẹ́ á lọ sínú ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí 2, ìwé Jákọ́bù, Jákọ́bù orí 2, ìyẹn ni James orí 2. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 17, yẹn ní ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 17. Ó ní èrè kí ni ó jẹ́, ará mi, bí ẹnìkan bá wí pé òun ní ìgbàgbọ́ ṣùgbọ́n tí kò ní iṣẹ́, ìgbàgbọ́ ni lè gbà á là bí? Bí arákùnrin tàbí arábìnrin kan bá wà ní ìhòhò tí ó sì ṣe aláìní oúnjẹ òòjọ́, tí ẹnìkan nínú yín sì wí fún wọn pé ẹ máa lọ ní àlàáfíà, kí ara yín kí ó má ṣe tutù, kí ẹ sì yó, ṣùgbọ́n ẹ kò fi nǹkan wọn nì tí ara ń fẹ́ fún wọn, èrè kí ni ó jẹ́? Bẹ́ẹ̀ sì ni ìgbàgbọ́ bí kò bá ní iṣẹ́, ó kú nínú ara. Ṣé rí ibi tó jẹ mí lógún jù ní gbogbo ibi tí mo kà yìí, ó ní ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17. Ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn, ó ní bẹ́ẹ̀ ni ìgbàgbọ́. Bẹ́ẹ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ àfiwé ni. Ìyẹn ni pé ó ti ṣe nǹkan kan bí àpẹẹrẹ, ó ti fi nǹkan kan ṣàpẹẹrẹ. Ó wá sọ pé àpẹẹrẹ tí mo ṣe yìí, tí àpẹẹrẹ ìbá yé yín, nǹkan tí ìgbàgbọ́ tó ń ṣiṣẹ́, nǹkan tó jẹ́ yóò yé yín. Torí pé ó sọ wípé ó ní pé bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ tí ò bá níṣẹ́, wípé tí ò bá ṣiṣẹ́ òkú ni, tí ò bá ní iṣẹ́ òkú ni. Iṣẹ́ tó ń sọ ń bẹ̀ yẹn, sẹ́wọ̀n tí mo ṣàlàyé ẹ̀ rí pé tó bá sọ pé iṣẹ́ ìgbàgbọ́, iṣẹ́ tí ìgbàgbọ́ ń ṣe, kò ń ṣiṣẹ́ onígbàgbọ́ ló ń sọ, iṣẹ́ ìgbàgbọ́ ìyẹn ni pé nǹkan tó ń fi ìgbàgbọ́ hàn, ìgbàgbọ́ tó ń ṣiṣẹ́, ìgbàgbọ́ tó ń ṣiṣẹ́ náà ayé yẹn, sẹ́yìn pé yẹn lè gbàgbọ́ kí ìgbàgbọ́ yẹn ó má ṣe nǹkan kan. Ìgbàgbọ́ tó ń ṣe nǹkan kan, tó ń rí nǹkan kan ṣe, kò ń ṣe iṣẹ́ bíríkìlà, iṣẹ́ káfíńtà tàbí iṣẹ́ ayẹ̀wé owó wò tàbí iṣẹ́ ọ́fíìsì, iṣẹ́ ilé iṣẹ́, kò ń ṣe irú iṣẹ́ báyẹn ló ń sọ. Irú iṣẹ́ tó ń sọ, ó ti sọ kó tó débẹ̀ yẹn, àti kà kó tó débẹ̀ yẹn. Kí ni nǹkan tó ń sọ? Ó ní pé tí ẹnikẹ́ni bá rí ẹnìkan tó wà ní ìhòòhò, tó o sì ní agbára láti daṣọ bò ó, tó o daṣọ bò ó, ó sọ wípé ìgbàgbọ́ rẹ ó jẹ́ òkú nítorí pé kò ṣiṣẹ́, kò fi iṣẹ́ Ọlọ́run hàn fún ẹni yẹn. Nǹkan tó ń sọ nìyẹn. Kò ń ṣe iṣẹ́ ojúmọ́, iṣẹ́ téèyàn ń ṣe jẹun ní nǹkan tó ń sọ. Nítorí náà, nǹkan tọ́lọ́run ń retí lọ́dọ̀ wa ni pé tá a bá fẹ́ sọ fọ́lọ́run pé ìgbàgbọ́ wa ìṣe ìgbàgbọ́ òkú, kí ni nǹkan tá a ṣe? Á fi ìgbàgbọ́ wa hàn nípa iṣẹ́. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ fi ìgbàgbọ́ wa hàn fún àwọn ènìyàn wípé ìgbàgbọ́ wa òótọ́ ni, nípa wípé a ní àánú lórí wọn, pàápàá jùlọ tó bá wà ní ìkáwọ́ wa. Ẹ rí i pé gbogbo ìgbà ni mò ń sọ fún wa wípé tó bá wà ní ìkáwọ́ wa, tó bá wà ní ìkáwọ́ wa. Ẹ torí ẹlòmíín wa tó jẹ́ wípé ó ti rí àwọn ibi ní ayé yìí débi wípé ọkàn rẹ̀ kò wá kí ń gbọgbẹ́ mọ́. Tó bá tiẹ̀ gbọ́ pé nǹkan bí gan ṣẹlẹ̀, yóò kàn máa tẹ̀síwájú náà ní bí ìgbà pé nǹkan kan ò ṣẹlẹ̀, nítorí pé nǹkan ibi yẹn ó ti ń rí, ó ti ń rí ní gbogbo ìgbà. Nítorí náà, tí ẹlòmíín bá wá wà nínú ìṣòro, tí a sì ní àǹfààní láti yọ ẹni yẹn kúrò nínú ìṣòro, àtúnṣọjú nù wípé tí ẹ ti dé bá nìyẹn. Onígbàgbọ́ ò máa gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ o. Tá a bá ní àǹfààní láti ran ẹni yẹn lọ́wọ́, a gbọ́dọ̀ lọ láti ran ẹni yẹn lọ́wọ́. Nǹkan tí ó ń fi ìgbàgbọ́ hàn nìyẹn. Ẹ rí i pé ara ibi tí mo ti bẹ̀rẹ̀ ni pé ẹ jẹ́ kí iṣẹ́ rere wa Kí ó hàn níwájú ta ni o? Níwájú Ọlọ́run? Rárá, ó ní níwájú ènìyàn. Ìyẹn ò sọ pé ká máa ṣe sí àárí mi o. Nǹkan tó ń sọ ni wípé ká jẹ́ kí kíní yẹn ó ti ọkàn wa wá débi wípé a ní àánú lórí ọmọnìkejì. Nǹkan tá a gbọ́dọ̀ ní ìhùwàsí onígbàgbọ́ ni. A gbọ́dọ̀ jẹ́ kí ayé yìí, àwọn nǹkan tá à ń rí láyé yìí àti ìhùwàsí àwọn ti ayé yìí, àwọn tí ò mọ Ọlọ́run, kó di pé ó wá fò mọ́ wa débi wípé àwa náà àmọ́ hùwà bíi tiwọn, tó jẹ́ pé kò sí bí èèyàn ṣe ń jìyà tó wọn ò ní àti ẹ̀ ní wo bẹ́ẹ̀. A rí àwọn aláìgbàgbọ́ tó jẹ́ pé àwọn náà máa ń ní àánú o, ṣùgbọ́n ìyẹn ò kàn wá. Nǹkan tó kàn wá ni wípé láti lè sọ fún wa wípé nǹkan tí Ọlọ́run retí látọ̀dọ̀ wa ò ní pé a ó máa fi àánú hàn sí àwọn mìíràn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.